Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ ìjọba láti jáwọ́ nínú ìwà ìbàjẹ́. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Nentawe Yilwatda ti sọ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà ní igun Niger ti sọ pé òun kò tíì gba ìròyìn tó fìdí múlẹ̀ lórí àwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ náà eléyìí tí wọ́n sọ pé wọ́n ti gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn agbésùmọ̀mí. Ọba Ẹ̀bùrú tìlú Ibà ti fìdí àwọn akitiyan rẹ̀ múlẹ̀ láti dáàbò bo oríkì ilẹ̀ Yorùbá. Àwọn ènìyàn méjì ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra tí àwọn méjì mìíràn sì ti farapa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú pópó eléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìkìlọ̀ fáwọn òṣìṣẹ́ ìjọba wípé ìwà ìbàjẹ́ ní àárín ìlú ó lè ṣàkóbá fún ìṣèjọba gidi àti ìgbàgbọ́ ará ìlú. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé àwọn ìwà ìbàjẹ́ bíi ojúṣàájú, àìjẹ́ olódodo náà ló ń dẹ́kun àwọn òṣìṣẹ́ láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ààrẹ sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ ìbọlá fún òṣìṣẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó wáyé ní gbọ̀ngàn iléeṣẹ́ ààrẹ nílùú Àbújá. Bákan náà ni ó ṣàlàyé àwọn ìṣòro eléyìí tó ń ṣàkóbá fún ìṣèjọba, tí ó sì tún rọ àwọn òṣìṣẹ́ ìjọba láti gbógun ti àwọn ìṣòro náà nípa jíjẹ́ olótìítọ́, olùfọkànsìn tòótọ́ nínú ìgbógun ti àwọn ìṣòro orílẹ̀-èdè. Lákòótán, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé wọ́n gbọ́dọ̀ lo owó ìjọba àti agbára ìjọba fáwọn ará ìlú, kì í ṣe fún àǹfààní ara wọn. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Nentawe Yilwatda ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ náà yóò jáwé olúborí nínú ètò ìdìbò ìdíje dupò ààrẹ tó ń bọ̀ lọ́dún 2027. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó gba àwọn ẹgbẹ́ kan lálejò lánàá òde yìí ní olúùlú ilẹ̀ wa Àbújá. Yilwatda sọ eléyìí di mímọ̀ wípé ọ̀rọ̀ òun wà ní ìbámu pẹ̀lú ìtẹ́wọ́gbà ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìdàgbàsókè káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹgbẹ́ náà ti gbáradì fún ọjọ́ iwájú, tí òun sì mọ̀ wípé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹgbẹ́ òṣèlú náà yóò jáwé olúborí lọ́dún 2027. Bákan náà ni ó tẹnumọ́ wípé àjọ Renewed Hope ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu eléyìí ni ó ti pèsè àwọn àǹfààní fún àwọn obìnrin àti àwọn ọ̀dọ́. Lákòótán, ó ní àwọn ìlànà ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó wà ní ìbámu pẹ̀lú ìbéèrè àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà nípínlẹ̀ Niger ti sọ di mímọ̀ wípé òun kò tíì gba ìròyìn eléyìí tó fìdí múlẹ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ St Mary Catholic eléyìí tí àwọn agbébọn jí gbé lágbègbè Papiri wípé wọ́n ti gba ìtúsílẹ̀. Nínú àtẹ̀jáde eléyìí tí alága ẹgbẹ́ náà Bishop Bulus Yohanna tó fi léde lónìí ọjọ́ Ajé, ó sọ di mímọ̀ wípé ẹgbẹ́ náà àti àwọn agbègbè eléyìí tí wọ́n ṣe ìkọlù sí wọn kò tíì gbọ́ nǹkan kan lórí ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà. Ó ní tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ti tú àwọn akẹ́kọ̀ọ́ 100 náà sílẹ̀, yóò jẹ́ ohun ìdùnnú fún àwọn, ṣùgbọ́n àwọn kò tíì rí ẹ̀rí eléyìí tó fìdí ìròyìn náà múlẹ̀. Bákan náà, olùdámọ̀ràn elétò ààbò àpapọ̀ Nuhu Ribadu ló ti ṣàbẹ̀wò sílé ẹ̀kọ́ náà lọ́sẹ̀ tó kọjá, tó sì fi dá àwọn òbí lójú wípé àwọn akẹ́kọ̀ọ́ yòókù wọn yóò gba ìtúsílẹ̀ láìpẹ́. Bákan náà, Ọ̀gágun John ti gbóríyìn fún ìjọba àpapọ̀ àti àwọn òṣìṣẹ́ elétò ààbò fún ohun tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí àṣeyọrí ní pàtó. Ọba Ẹ̀bùrú tìlú Ibà nípínlẹ̀ Ọ̀ṣun, Ọba Adékúnlé Adéògùn Òkúnoyè ti túbọ̀ fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀ láti dáàbò bo oríkì ilẹ̀ Yorùbá.
Eléyìí tí a túmọ̀ sí ewì ìyìn. Bákan náà ni ó ṣe ìkìlọ̀ wípé àṣà àti ìṣe ìbílẹ̀ yìí náà ni ó ń dojúkọ ewu ìparun. Nínú àtẹ̀jáde eléyìí tí ààfin Ìyániwúrà fi léde tó sì buwọ́lù lọ́jọ́ Ẹtì Friday, ó ṣàlàyé wípé ayẹyẹ oríkì ilẹ̀ Yorùbá ni wọ́n dá sílẹ̀ láti dáàbò bo àwọn ohun ìbílẹ̀ àtijọ́. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé gbígbé ohun ìní ilẹ̀ Yorùbá lárugẹ ló túbọ̀ jẹ́ ojúṣe gbòógì eléyìí tó so mọ́ orí àpèrè òun. Ó ní òun wo bí àṣà ilẹ̀ òkèrè bó ṣe ń gbá àṣà ilẹ̀ wa dànù. Ó ní ìdí rèé tí òun fi ń gbìyànjú láti ṣe àkọsílẹ̀ àṣeyọrí mìíràn nínú ọdún yìí ti ìpele ẹlẹ́ẹ̀kẹfà. Lákòótán, Ọba Òkúnoyè ti sọ pé ìlú Ibà ti ṣetán láti gba àwọn arìnrìn-àjò láti orílẹ̀-èdè Nàìjíríà tàbí òkè òkun lálejò fún àjọyọ̀ náà eléyìí tí yóò wáyé láti ọjọ́ 12 sí ọjọ́ 13 oṣù tí a wà yìí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ eré ìdárayá àti ìdánilẹ́kọ̀ọ́ pẹ̀lú olùdásílẹ̀ Túndé Ọdúnládé Art Gallery eléyìí tó kalẹ̀ sí agbègbè Bódìjà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ṣẹlẹ̀ lójú òpópónà nípínlẹ̀ Èkó tí ó sì ti gbẹ̀mí lẹ́nu ènìyàn méjì, tí àwọn ènìyàn méjì mìíràn sì ti farapa yánnayànna lówùúrọ̀ òní ọjọ́ Ajé. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ó ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lóru ọ̀gànjọ́ lásìkò tí àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà tí wọ́n pàdánù ìjánu ọkọ̀ wọn. Eléyìí ló ṣokùnfà bí àwọn ènìyàn méjì ṣe gbẹ́mìí mì lójú ẹsẹ̀, táwọn ènìyàn méjì mìíràn sì farapa yánnayànna. Ní báyìí, wọ́n ti gbé àwọn ènìyàn tí ó farapa náà lọ sí àwọn ilé ìwòsàn eléyìí tó wà lárọ̀ọ́wọ́tó, tí wọ́n sì ti gbé ẹ̀yà ara yòókù àwọn ènìyàn tí wọ́n gbẹ́mìí mì kúrò níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Bákan náà, ìṣàkóso tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ojú pópó nípìnlẹ̀ Èkó, LASTMA, ti sọ di mímọ̀ pé ìjàmbá àkọ́kọ́ òun náà ló ṣẹlẹ̀ lórí afárá Ọ̀tẹ́dọ́lá, tí ẹlẹ́ẹ̀kejì sì ṣẹlẹ̀ lórí Third Mainland Bridge. Alákòóso àgbà fún àjọ náà, Ọlálékan Bákàrè Ọ̀kín náà ni ó ti ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá méjèèjì yìí òun náà ló wáyé lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn, tí iṣẹ́ ìwádìí sì ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì, àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà ní tí wọn kò tí ì forúkọ sílẹ̀ náà ni wọ́n gbé àwọn ènìyàn méjì lẹ́yìn, tí wọ́n sì sáré àsápajúdé, tí wọ́n sì sọ ìjánu ọkọ̀ nù sí ẹnu tirẹ́là, tí awakọ̀ tirẹ́là náà tó sì ti júbà èwòrò. Lákòótán, Bákàrè ti fi ìkíni ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí àwọn ẹbí olóògbé náà, tó sì ṣèkìlọ̀ fún àwọn awakọ̀ láti máa ṣe jẹ́jẹ́ lójú pópó. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìkìlọ̀ fáwọn òṣìṣẹ́ ìjọba láti jáwọ́ nínú ìwà ìbàjẹ́. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Nentawe Yilwatda, ti sọ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027. Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà nígun Niger ti sọ pé òun kò tí ì gba ìròyìn tó fìdí múlẹ̀ lórí àwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ náà eléyìí tí wọ́n sọ pé wọ́n ti gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn agbésùnmọ̀mí. Ọba Ẹ̀bùrú tìlú Ìbà ti fìdí àwọn akitiyan rẹ̀ múlẹ̀ láti dáàbò bo oríkì ilẹ̀ Yorùbá. Àwọn ènìyàn méjì ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra, tí àwọn méjì mìíràn sì ti farapa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú pópó eléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.